Ọ̀dọ́ lèyí tí wọ́n ní abáwọn kírun sí la, tí ń túmọ̀ sí pé ikú kò wọ àgbà tí ń fi ń pààyàn, kò wọjọ́ orí tí ń fi ń pààyàn. Àmọ́dìwé bí gbogbo ẹ̀ tí ń rí nínú ayé, ó wá dàbí ìgbà tó ṣe pé à ń láyà sí i. Ní téèyàn ń rí ní lára àwùjọ tá a wà, ọjọ́ bí ìgbà tá à ń láyà sí i. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وبه نستعين.
وبه نستعين. رب زدني علما.
Ikú kìí ṣe òpin ìrìn àjò ẹ̀dá bá ti máa gbọ́ lọ́dọ̀ bàbá National Missioner. Inna nahnu nuhyil mauta.
إنا نحن نحيي الموتى ونكتب ما وآثارهم.
قدموا وكل شيء أحصيناه في إمام مبين. Ó wá sí mi lọ́kàn pé kí n kí àyà tí ó sún mọ́tò sí wa, tí gbogbo ẹni ó bá ké tí ó fi bá wa ní ládàá. Ọlọ́run ní inna nahnu nuhyil mauta.
إنا نحن نحيي الموتى ونكتب ما قدموا وآثارهم وكل شيء أحصيناه
في إمام مبين. Al-Qur'an al-Karim, Ọlọ́run ní téèyàn bá kú, àwa tá a wà nínú ayé, ọ̀pọ̀lọpọ̀ ní máa gbàgbé ẹni tó ti kú.
الله.
Bá a sì fẹ́ gbàgbé, bá a fẹ́ gbàgbé, nature ayé ni ká gbàgbé, kìí ṣe pá a fi ṣèkà. Bá a ti pọ̀ tó yìí nísìnyí, gbogbo láti jẹ ẹ̀ta gbogbo àlà ń jẹ̀ràn ká bàbá wa yìí kú, bàbá wa yìí kú. Àwọn kan máa béèrè jò ń parí, nítorí pé jọ parí ni ó parí lọ́dọ̀ tiwọn.
الله.
Jọ parí lọ́dọ̀ àwọn kan bá wa lọ tẹ́ tọ́lọ́ ń kádàrá pé ṣé wọ́n ti sìnkú, wọ́n ti sìnkú lọ́kùnrin yìí, bàbá dáadáa, bàbá dáadáa, ńjọ́ òun ló bùṣe lọ́dọ̀ tiwọn. Àwọn kan bẹ wọ́n máa béèrè pé jọ́ òun ni fìdáwù, jọ́ òun ni wọ́n parí. Wọ́n ní àjọ kẹta ni wọ́n ṣe é, rárá, jọ́ kẹrin ni wọ́n ṣe é, àkẹrin ni wọ́n ṣe é. Tọ́bẹ̀ wájọ́ òun ó ti tán lọ́dọ̀ tiẹ̀. Nature ayé sì ní kórí bẹ́ẹ̀. Kìí pé ẹni tó gbàgbé fi ṣèkà fa. Ẹni tó gbàgbé fi ṣèkà, nítorí pé yóò máa sọ̀kalẹ̀ díẹ̀díẹ̀, yóò máa sọ̀kalẹ̀, èèyàn máa jẹ́ òkú ìlú, ìlú ọ̀dà wá wíì.
الله.
Tọ́ba yá yóò máa kú, yóò máa padà máa jókòó, yóò máa kù sọ́dọ̀ ará àdúgbò. Tọ́ba yá yóò máa padà máa kù sọ́dọ̀ ará ilé. Bọ́bá yá yóò padà kọ́ ọmọ tó kù filẹ̀. Àfà inna.
إنا نحن نحيي الموتى ونكتب ما قدموا وآثارهم وكل شيء أحصيناه
Wa naktubu ma qaddamu. في إمام مبين. Ẹsẹ̀ gbogbo ẹ̀yin tí ẹ bá wa ké, gbogbo alágbà aládá, Ọlọ́run máa wá pé bàbá wa jòkó lẹ̀ pé torí rẹ̀ ni wọ́n fi ń kálukú Kùránì tí wọ́n ń ké yìí o. Àwọn náà máa wá ń winú sàárè wọn pé njọ́ tẹ̀yìn náà bá sí mọ́ ẹrú rẹ̀ ọkàn yín. Ayọ́ sàdúrà fẹ́yìn náà, wọ́n máa kéwu, wọ́n máa kálukú Kùránì nígbà tẹ́ ẹ̀ bá sí mọ́.
إنا نحن نحيي الموتى
Wa naktubu ma qaddamu.
ما قدموا وآثارهم وكل شيء
Ẹ ṣeun. أحصيناه في إمام
مبين.
Àyè àlùbáríkà wa náà láwa yìí, bá a máa ń kéwú ní àyín, à ń tọ́ kéwú ni.
إن شاء الله.
Àyíká àti máa rí bí nara tán. Yàyín kọ́, àyè àlùbáríkà wa ní àyè ibi kí wọ́n pè wá pé máa bọ̀ wá wí, kódà bàbá wà lójú oorun, àyè rẹ̀ láwa yìí. Alukurani wa ní iná àwọ̀ Ọlọ́run.
نحن نحيي الموتى.
Gbogbo ẹni ó kú láàyè padà, gbogbo ẹni ó kú láà padà jí.
ونكتب ما قدموا وآثارهم.
Lọ́fà táwọn àlùfáà fi ń jiyàn sí pé ayé ló tóbi jù ọ̀run lọ ní àbọ̀run ló tóbi jù ayé lọ. Àwọn kan wọ́n nínú àwọn ní ìyàn náà, ní ìyàn tí wọ́n ń jà pẹ̀lú ẹ̀kọ́, wọ́n wá ní ayé ló tóbi ju ọ̀run lọ, ayé ló tóbi ju ọ̀run lọ, nítorí pé ayé ni ilé iṣẹ́, rìsọ́ọ̀tì ló kù lọ́run. Làwọn àgbàlagbà wọn ní ẹjẹ́ àṣìṣe ọ̀run, ẹjẹ́ àṣìṣe àlùkìyà. Ṣé kọmíṣánná kọ́hún àbí sẹ́yìn òsì wọ́n mọ̀ ọlọ́run gbẹ́bẹ̀ nù.
Ah, ọmọ bàbá nù, máa bọ̀ wá, ẹ máa bọ̀ wá.
إنا نحن نحيي الموتى.
Sẹ̀wọ̀n láwọn sàlékún àlùbáríkà.
ونكتب ما قدموا
آثارهم كل شيء أحصيناه.
وكل
Commissioner for Education. Bàbá Ọlọ́run, bàbá lọ́tànù ni, bàbá lọ́tànù, bàbá àjára nù. Ẹ máa wọlé. Ṣeun, ṣeun, ṣeun. Bàbá National Mission ti kí yín, wọ́n lè kó àlejò wọn jò ní.
نحن نحيي الموتى.
Afa Alukurani sọ fún wa pé iná dájúdájú àwọn Ọlọ́run.
نحن نحيي الموتى.
Á gbé òkú kọ̀ọ̀kan, á gbé òkú kọ̀ọ̀kan dìde.
نحن نحيي الموتى.
Gbogbo tẹ́yìn ń pè lókun ní pátá, ẹ̀mí tá a yá kálukú wa lò, ẹ̀mí tọ́lọ́run yá wa lò, yóò béèrè nǹkan, yóò gba nǹkan rẹ̀ padà sọ́dọ̀ ara rẹ̀. Ẹ̀mí ọ̀hún táwọn ń pè tá kálukú wa ń táwọn ń bàbàrà rẹ̀ yìí, àbí ẹ̀mí táwọn kan ò bàbàrà rẹ̀ àmọ́ wọ́n bàbàrà tara wọn. Tọ́ra àwọn eléyìí burúkú kan ń bẹ nísìnyí, wọn ò bàbàrà ẹ̀mí, wọ́n bàbàrà ẹ̀mí ẹlẹ́mìí, àmọ́ wọ́n bàbàrà ẹ̀mí tara wọn. Irú àwọn tí wọ́n bàbàrà ẹ̀mí ẹlẹ́mìí làwọn tí ń pààyàn tá à ń gbọ́ oríṣiríṣi tá à ń gbọ́ ni. Wọn bàbàrà ẹ̀mí ẹlẹ́mìí, wọ́n ná èèyàn bígbà tí wọ́n ná ẹran léyà. Tọ̀ kí lẹ tún gbọ́ o, wọ́n ní wọ́n sọ pé 50 tọ̀ èló lẹ wá náà sí o, àti tọ̀ kódà 35 la bá dé èèyàn. Wọ́n wà tó fún èèyàn lọ́jọ́ láì sọ lọ́hùn pé bí ẹ̀ bá sì ti wá ṣáájú gbà báyìí, àwọn ó sì waste ẹ̀ ẹ̀mí ẹlẹ́mìí. Tọ̀ báwọn náà bá wá gbúròó ọ̀bọ̀n, àwọn náà ń họ tí wọ́n ń gbẹ̀mí tí wọ́n sá. Ọlọ́run ní ẹ̀mí tá a wá fọ́mọ ànábì Ádámà tá a fún wa sọ́ọ̀nì, Ọlọ́run lọ́dọ̀ àwọ̀ Ọlọ́run ní rìmóòtì rẹ̀ wà. Ń bọ̀ ná. Ọlọ́run ní wẹ̀yẹ́sà lúnà ká ní rúhì, ẹ̀mí tí ń bẹ lára yín, wọ́n ń bọ̀ wá béèrè rẹ̀ lọ́dọ̀ rẹ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam.
الروح من أمر ربي.
Sọ fún wọn pé àṣẹ Ọlọ́run lẹ̀mí, àṣẹ Ọlọ́run ni, àṣẹ Ọlọ́run ni.
وما أوتيتم من العلم إلا قليلا.
Ẹ̀mí tí ń bẹ lára kó wá wa, ẹ̀mí ọ̀hún là ń fi ń sùn, là ń sì ń bára wa Mọ́kà, àwa sì ní lójú kan yìí. Ẹ̀mí ọ̀hún la fi sùn, la bára wa ń Ghana, àwa náà sì ní lójú kan yìí. Ẹ̀mí ọ̀hún la sùn nínú ọlá, lèyàn bára rẹ̀ nú ìyà. Ẹ̀mí ọ̀hún la fi sùn nínú ìyà, téèyàn bára rẹ̀ nú ọlá, ẹ̀mí kan náà ni. Tẹ́lómi ọmọ jẹ ìyáláyà àgbádùn. La ilaha illallah. Àfáà yìí, gaàrí ló mú sùn. Àfáà bí ọba máa lálàá swimming pool ní ọmọ lálàá. Àwọn àwọn ẹnu omi báyìí, àwọn ẹnu omi báyìí. Àfáà bí tọ́ bá ti rántí wípé tí má ti ń ronú pé òun wá jáde ní swimming pool, òun fẹ́ lọ tọ̀, ìtọ̀ ni ó wá jí sáyé. Ńgbò ti dàgbà kọ́ mọ́ bá tọ́ ara. Bọ́bá jọ mi kìí ni bí wọ́n ti tọ̀ ara náà nù. Aláàtọ̀ náà lẹ́ni tí ọba tọ̀ lé máa lá.
ويسألونك
عن الروح ẹ̀ mina amri
ربي. وما أوتيتم من العلم إلا قليلا.
Ẹ̀mí tọ́lọ́run wá fi tó fi sọ́dọ̀ kálukú wa, tó bá ṣe pé abámọ bí ẹ̀mí wà, àwa tá ń gbìyànjú tá ń ṣe bọ́gláàrì sí ilé tó bá ń, àwa tá ń gbìyànjú tá ń ṣe bọ́gláàrì, tá ń ra mọ́tò bulletproof, á gbìyànjú àti sọ ẹ̀mí òun nínú ara wa gangan. Àmọ́ kò sẹ́ńtọ́ ọmọ bíi tẹ̀mí wà lẹ́mìí tọ́lọ́hún, ẹ̀mí tọ́lọ́hún fi sọ́dọ̀ wa, àmọ́ bí ọ wà. Ẹ máa ń pe háàtì, ẹ máa ń pe kìnní kan, gbogbo eléyìí ń pátá ẹran lásán ni. Ẹran lásán, ibìkan ni háàtì wà, ibìkan ni kídìnì wà, ibìkan ni kìnní kan wà, ẹran lásán làwọn èèyàn òun. Ọba mi tó ní ẹ̀mí lọ́dọ̀, ọmọ bí tóun fi sí. Ẹ wo ètò Ọlọ́run, ọmọ ànábì Ádámà, wọ́n sì yọ ọ̀bẹ tí èèyàn wọ́n sì ń kún láti ṣe àmàlíyà jìràhíyà fún yàn, pé wọ́n sọ operation fún yàn. Àfà nígbà tó bá tọ́lẹ̀ ní bá bá wọn mú un dúó, wọ́n sì ṣe gbogbo tí wọ́n ṣe, ẹ̀mí tọ́lọ́run tún padà sáré èèyàn. Wọ́n wá ní ó ti jí, ó ti jí, ó ti yájú, ó ti yájú, ó ti yájú. Àfà yìí.
وما أوتيتم من العلم إلا قليلا.
Ẹ̀mí òní máa gba ọ̀nà àrà jáde lára ọmọ tí abiyamọ fi mú wa sọ pé ẹ má ti sin, kò kú. Ẹni àwọn tí rẹ̀ kàn rí, Ọlọ́run bá sókè ẹ̀rú ẹ̀ fún wọn.
آمين.
Irú ọ̀nà àrà bẹ́ẹ̀, ẹ̀mí ọgbà bẹ́ẹ̀ jáde lára ọmọ abiyamọ ọmọ pé ẹ má ti sin kọjẹ́ kú. Ẹ̀mí ọgbà àrà bẹ́ẹ̀ jáde lára ọkọ ìyàwó pé ẹ má ti sin, ẹ lè sin alájì, àìtí lè sin alájì báhùn. Lẹ́ni tó ti pé ń wẹ̀wù lọ́wọ́ náà ni mo wá lèmi ń bọ̀, mo wọ yàrá mi, ń wà darí dé, mo wá bá tó ti ṣubú lulẹ̀, kò kú. Yọ gbọ́nà àrà kúrò lára, àti ní rójú bí tó ní ríhò rẹ̀ tó ti yọ. Ẹ̀mí wọn náà nígbọ̀nà àrà jáde lára ìyàwó tọkọ fi yarí pé àlẹ́ ẹ̀ nísìn ìyàwó mọ̀ alájì òun sì rànán ló kù, ó ti kú, ìrànán ló kù, ó ti lọ. Ẹ̀mí òun ti ń bẹ lára kálukú tí máa gba ọ̀nà àrà, tí máa gbọ́nà àrà jáde. Ẹ̀mí òun la wá fún àwọn kan kí wọ́n lo 70 years, 80 years, 90 years, 100 years la wá fún àwọn kan bẹ́ẹ̀. La ilaha tó tó fún wa láàrin Ọlọ́run. Ó bùn àwọn kan bẹ́ẹ̀, wọ́n wá rí lò bẹ́ẹ̀. Kì í wá sí pé gbogbo ẹni tó wá rí lò báwọn lọ́jẹ́ ń tọ́ dáa fa. Kò túmọ̀ sí pé màmá tọ́jú ẹ̀mí ara wọn ni, màmá ń jẹ ń tọ́ dáa ni, ń mà kọ́ tọ̀. Kì í wá sí pé gbogbo ẹni tó rí bẹ́ẹ̀ ni wọ́n ń jáde pé ń tọ́ fẹ́ ní ń jẹ tó rí bẹ́ẹ̀. Ẹ wo ẹ̀mí, ẹ wo Ọlọ́run, ẹ wo Ọlọ́run ní agbára ẹ̀mí tí mo fi sọ́dọ̀ yín. Ọ̀dà káwá wo kí láǹfààní tí ń bẹ lára búnbù tọ́lọ́ ń bùn wá lẹ́mìí. Àǹfààní tí ń bẹ lára búbù lẹ́mìí ọ̀gá wa ṣáájú wa Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Jojúmọ́ l'Ànábì ní a máa rántí ikú. Ìpè ọkà tó bùn wá lónìí ni o lọ́fà tó gbé bá jí láàárọ̀, wọn ni ká máa sọ pé AlhamduliLlahi alladhi ahyana ba'da ma amatana wa ilayhi nushur. Ọdúpẹ́ tó gbà lónìí o, ọ padà gbà. Àìwò ìmánì tálkùrá láti bàbá tí ń jí láàárọ̀ níta kọ́ gbọdọ̀ fi sẹ́wọ́ ní AlhamduliLlahi alladhi ahyana ba'dama amatana wa ilayhi nushur. Akú ikú kéèkéé mọ́júmọ́, ikú kéèkéé ń pa àfáà, ikú kéèkéé polówó, ikú kéèkéé ń pọlọ́lá, kódà ikú pọdẹ tí wọ́n ní wọ́n máa sọ́yàn, ikú kéèkéé ó sì pọdẹ. Dédé àsìkò tọ́lọ̀ ń bá mú wá àmọ́tà náà tó bá mú wá, wọ́n sì gbé bọn mọ́lọ́dẹ láà. Yóò wá jí wìrìwìrì, wọ́n máa gbé tọ́sì mi dà, ìmọ̀ mi dà, wọ́n ní ìwọ tó ti sùn lọ, ṣé wọ́n tá ń sanwó sùn fún náà ni? Ètò Ọlọ́run ni, ètò Ọlọ́run ni. Àdánwò lọ́lọ́run fi kan òun tó fi ní ọmọ sórí olórí bó ti tó tiẹ̀ ní. Wọ́n wà ní bàbá ọlọ́dẹ ṣe lè sùn, ẹfún kúérì tí wọ́n ń sùn nílé rẹ̀ tó gbà kúérì. Àfáà yìí, Ọlọ́run ní ẹ máa rántí, wa yas'alunaka ani ruhi.
ويسألونك عن الروح قل الروح
min amri rabbi wa ma utitum minal ilmi
إلا قليلا.
Ilé kẹ́wùlà kúkú wà nínú mi dùn pé gbogbo ẹni tí ń bẹ́yìn àyíní ọmọ bá wa kí n tá n bá ń ké tí ládàá rẹ̀ ó fi lọ ọmọ bá bàbá àlùbáríkà yìí. Àfáà tí ń ṣe ọ̀rọ̀ ìlú lẹ́ẹ̀kan sọ pé ẹlòmí yóò kú nígbà tí ń wọlé bọ̀ lẹ́ẹ̀kan ní gbọ́ pé kò ní sí rújòkó báyìí fún un. Àǹfààní sísì bẹ́ẹ̀ rújòkó báyìí náà ni pé gbogbo èèyàn ni ó máa ké nǹkan, gbogbo èèyàn ni ó máa wí nǹkan, gbogbo èèyàn ni ó máa wí dáadáa tí Ọlọ́run ó máa kọ ládàá rẹ̀ tí ó máa kọ́ fún bàbá wa lájẹ́ Sheikh Daud.
ويسألونك عن الروح.
Ẹ̀mí tọ́lọ́run wá fi sọ wa jẹ̀mọ́, ẹ wá wo bàbá kọ̀ọ̀kan, ẹ wo iye ẹ̀mí tọ́lọ́run kó tì lọ́dọ̀, ẹ wo ìyá kọ̀ọ̀kan, ẹ wo iye ẹ̀mí tọ́lọ́run kó tì lọ́dọ̀. Á sọ tara wa, tún prevent tàwọn ọmọ náà. À ń sọ tara wa, à ń sọ tọmọ wa àti gbogbo ọmọ ọ̀dọ̀, gbogbo tó súnmọ́ wa làwọn ń sọ ẹ̀mí wọn. Ó fi wá sálámójútó ẹ̀mí tara wa àtẹ̀mí mi tó bá ti rọ̀ mọ́ ọgbọ́n tó bá ti gbára wa wáyé àti gbogbo tó Ọlọ́run bá ti so mọ́ wa pẹ̀lú bọ́ǹdì tí ń dè wá ní, a máa wá sọ ẹ̀mí wọn. Ibi tí wọ́n lọ ni. Ẹ wá jẹ́ àkíyèsí, èéṣe tẹ́dá ò ronú pé tí ìmánì àwọn kan tako tí wọn ò lágbọ́yé pé Ọlọ́run ló fà wọn lẹ́mìí yẹn. Èéṣe tí ìmánì àwọn kan tí gbàgbọ́ àwọn kan tako pọ́lọ́run ló fún àwọn ní ẹ̀mí yẹn. Èé ti ṣe táwọn kan ò rí gbọ́yé bẹ́ẹ̀. Èé ti ṣe táwọn kan wá lọ fi ìbí àbùkátà lẹ́yìn tí wọ́n lẹ́mìí tán. Tọ́lọ́run ní alladhi khalaqa fasawwa, Ọlọ́run fúnra ara rẹ̀ dá wa léèyàn báyìí, lẹ́yìn tó dá wa tán lèèyàn ṣẹ̀ṣẹ̀ wá lọ mọ nǹkan míì. Ẹ̀rí pọ́ńtọ̀ ń ṣàgbákò. Àárí ìdá wa, ìṣẹ̀dá wa fìtì sọ́dọ̀ nǹkankan. Gbogbo ẹni onígbàgbọ́ sóòsà kò sẹ́ni orí sọ pé Ṣàngó ló dáhùn. Ńgbọ̀ dá ìtàn ní sin Ṣàngó. Gbogbo ẹni onígbàgbọ́ sóògùn Kò sẹ́ni ó rí sọ pé Ògún ló dáhùn. Ńgbà Ọlọ́run dáa tán ní wọ́n ń sin Ògún. Ẹni ó nígbàgbọ́ sọ Bàtálá kò rí sọ pé Bàtálá ló dáhùn. Ńgbà tóun dáyé tán lòun tó wá tọ́lọ́run dáhùn tán lòun tó ń ṣẹ̀ṣẹ̀ ká tó wá sàwọn nǹkan míì, nǹkan míì bẹ́ẹ̀ nínú ayé. Ìwà àṣàfitì sọ́dọ̀ Ọlọ́run pé ìwọ ló dá wa o, ìwọ ló dá wa o, ìwọ ló dá wa o, ìwọ ló fún wa lẹ́mìí o, ìwọ ló fún wa lẹ́mìí o, ìwọ la máa wá fẹ̀mí ọ̀hún la máa fi sìn. Ẹ̀mí ń wá ní déédé àsìkò tá a fi Ọlọ́run tún wá ṣàánú wa, ó tún wá fún wa ní déédé àsìkò kan pé ọ̀rọ̀ lè má ti yé yín, ọ̀dẹ̀ ẹ̀jẹ̀ bàlágà, ká tó máa ṣàkọọ́lẹ̀ lórí rẹ̀ wípé ó ṣe yí dáa, ó ṣe yí dáa, ká tó máa ṣàkọọ́lẹ̀ lórí rẹ̀ pé gbalada lérí èyí, ó jìyà lórí èyí tó ṣe. Àti kọ́kọ́ lò lọ́fẹ̀ẹ́, àti kọ́kọ́ lò lọ́fẹ̀ẹ́, àkọ́kọ́ lò pé kì í yé, àkọ́kọ́ lò táwọn bàbá wa, táwọn bàbá wa àti màmá wa, àwọn ni wọ́n jẹ́ mufti wa. Bàbá mú mi, àwọn ni wọ́n sì táwọn pé àwẹ̀ wọn ọ̀já ọ̀já, bàbá wa ni mufti wa. A yéé, kí ni ń sunkún sí? Ń sunkún ni ọjẹ́ pọpọ́fù ni, àwẹ̀ mi ti já, ọjẹ́ pọpọ́, bàbá wa ni mufti wa, kọjá ọjá, nǹkan sàwẹ́rẹ́, nǹkan sàwẹ́rẹ́. Àwọn bàbá wa ti ṣe mufti wa sẹ́yìn, àwọn màmá wa ni mufti wa, nítorí pé wọ́n mọ̀ pọ́lọ̀ ń bùn wa lásìkò ní ẹ̀dá wa ṣe gbẹ́rẹ́ bẹ́ẹ̀, àwa sún síwájú. Àwa náà la yajúlẹ̀ tá Ọlọ́run sún wa síwájú, ọba àwọn ló sún wa síwájú débi pé òsè yìí dáa, ó jìyà, òsè yìí dáa, ọgbẹ̀sán rí. Bí kálukú ti wá ń ka ọjọ́ kọ̀ọ̀kan nù nísìnyí, bá ti wà nísìnyí, kálukú wa à ń sọ ọdún léyà. Ọdún èyí tá a ṣe yìí nísìnyí, àwa la mọ iye àdúrà tá à ń sá ń bẹ̀ pé jó sojú wa, dákun jó sojú wa, dákun jó sojú wa. Bá ń tí tún bẹ yídì lásìkò, Ọlọ́run dákun mọ́sẹ̀ láṣẹ mọ́, ẹ kú ọdún o, Ọlọ́run jẹ́ aṣọ pọ̀lọpọ̀ rẹ̀, ẹ kú ọdún o, Ọlọ́run jẹ́ àti tún sojú kòkòrò rẹ̀, èyí tí ó sì pín àmà, èyí tí ó pín àmà. Bí bàbá wa yìí ti ṣàdúrà tí wọ́n bẹ lọ́hun, tí wọ́n bẹ lọ́hun tó, Ọlọ́run gbà á fún wọn. Ó wá ń já sí wípé déédéé ọjọ́ léyà gàngàn, Ọlọ́run ni wọ́n máa bọ̀. Nínú àwọn ọjọ́ táwọn ẹrú Ọlọ́run máa bùkátà jù nínú látara ọ̀rọ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Bóyá omi ni. Nínú àwọn ọjọ́ tí wọ́n máa bùkátà jù ní kẹ́yìn ó kúrò láyé jọ jímà. Wọ́n lé àfáà wa àgbà Sheikh Abdulhamid Kishki, nínú àwọn nínú tírà wọn àti nínú kútùbà wọn, Sheikh Abdulhamid Kishki tọrọ nǹkan mẹ́ta lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run, gbogbo ọjọ́ tó bá pa òun láyé, bóyá òjò ni, gbogbo ọjọ́ tó bá pa òun láyé, Ọlọ́run jẹ́ ó jẹ́ nínú Ramadan. Ó dé ní àwọn ènìyàn Ọlọ́run bùkátà inú Ramadan pé bọ́lọ̀ ń bá lásìkò àwọn tó ó dùn máa wọn púpọ̀.
Allah.
Ọlọ́run, gbogbo ọjọ́ tó bá kó wọn bá kúrò láyé, Ọlọ́run jẹ́ ọjọ́jọ́ jímọ̀. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta ni Ọlọ́run, gbogbo ọjọ́ tó wọn bá kúrò láyé, Ọlọ́run jẹ́ òun ó kú sérí ìforí kanlẹ̀, kọjẹ́ sórí orí sùjúdù lòun ó kú sí, kí wọ́n pé bàbá ẹ ṣe wọn ò dìde látẹ̀kan, wọn ò dìde látẹ̀kan, wọ́n wá fọwọ́ tí wọ́n tà wọ́n báyìí, wọ́n wá bá pé òun ti jẹ́ Ọlọ́run ń pè.
Allah.
Ọlọ́run sì ṣàánú rẹ̀ méjì, Ọlọ́run gba méjì ńbẹ̀.
ألا ليت
Ọlọ́run gba méjì ńbẹ̀.
يدوم لكن دوام الحال في الدنيا محال.
Ọlọ́run gba méjì ńbẹ̀ fún Sheikh Abdulhamid Kishki. Ọlọ́run ní kó bọ́ sí, Ọlọ́run ò kádàrá kó jẹ́ Ramadan, àmọ́ bọ́ sí ọjọ́ jímà, ó sì bọ́ sí rí ìforí kanlẹ̀ fún.
Allahu Akbar.
Ọlọ́run wá yọ̀ǹda ọjọ́ jímà fún bàbá wa yìí. Ó wá tún jẹ́ ọjọ́ jímà, ọjọ́ ẹ̀sà. Tó bá lọ sí pé kínkínní ló kù, tó bá lọ já sí pé àràfá bá lọ jọjọ jímà, kò bá máa tún máa jọjọ àràfá. Bóyá wọ́n ti tọrọ rẹ̀ ní gbogbo ìgbà tí wọ́n fara gbolẹ̀ lọ́lọ́ fún Ọlọ́run ní Kaaba. Ájì Murtala, bàbá yìí kú dáa.
La ilaha illallah.
Ọlọ́run sì fún wa lò nínú àwọn bàbá wa yára ó padà máa ṣe wáàsí nípa wọn.
ألا ليت السرور يدوم لكن دوام الحال في الدنيا محال.
Alaikum salam. Ẹ dákun jàmá. Inú tẹ́mi èèyàn wọ́n bá ní kéèyàn máa sọ kí lè èèyàn mọ̀ nípa bàbá. Mo mọ̀ wọ́n ní ẹni tí máa kẹ́bí jọ. Mo mọ̀ wọ́n ní Ẹni tí máa kó ẹbí jọ, tí máa pẹ̀bí pọ̀. Mo sì mọ̀ wọ́n ní ẹlẹ́sìn Ọlọ́run tó pọ̀. Mo sì mọ̀ wọ́n lọ́lọ́rẹ̀. Ọlọ́rẹ̀, ọlọ́rẹ̀, ọlọ́rẹ̀ ni wọ́n, a máa tọrẹ gan. Mo mọ̀ wọ́n lọ́lọ́rẹ̀. Gbogbo èèyàn kọ́ lọ́rẹ̀ rẹ̀ ọ̀kàrí gbogbo Ìlọrin o. Má retí pé ńgbà tó bá di pé olówó tó lè kárí gbogbo Ìlọrin lọ fẹ́ fi jọ́ lọ́rẹ̀ o. Àwọn torí ẹlòmíì gbọ́ iye ni, ah náà bá ní àmà tọrẹ, déédéé ibi tó wà náà lọ́rẹ̀ rẹ. Déédéé ibi tó wà náà lọ́rẹ̀ rẹ, déédéé gbà lọ́lọ́run retí lọ́dọ̀ rẹ. Ájì Murtala, àfáà kan nínú àwọn ọ̀jọ̀gbọ́n ọwà ni la tanzur walakin inzur. La tanzur walakin inzur. Dákùnbọ́ bá ti kàá délẹ̀, ẹ̀rì kí n darí síbi àwọn bàbá wọn tàdúrà
ila sigari ma'asika.
La tanzur ila sigari ma'asika. Má wo ẹ̀ṣẹ̀ rẹ kó kéré o.
Walakin inzur man asaita.
Ẹni tó ṣẹ̀ ni ó máa wò. La tanzur ila sigari ma'asika. Má wo pẹ́sẹ̀ rẹ kéré. Walakin inzur man asaita. Ta ló ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ kékeré, ẹ̀ṣẹ̀ kékeré yìí náà ni. Bẹ́ni abáṣẹ̀ bá ti tóbi sílẹ̀, èèyàn fi páyẹ̀ ẹ̀ṣẹ̀ o. Bẹ́ni tá abáṣẹ̀ bá ti tóbi tó, èèyàn gbọ́dọ̀ fi páyẹ̀ ẹ̀ṣẹ̀. Àbá, ńgbà nínú tíra tí mo rí lọ́dọ̀ bàbá National Missioner tí mo kà á dé, ẹ̀rù sì bà mí. Ó ní, la tanzur walakin inzur. Má wò ó, àmọ́ wò ó.
Ila sighar ma'asika.
Ó wá bẹ̀rẹ̀ rẹ̀ pé la tanzur ila sigari ma'asika. Má wo kékeré ẹ̀ṣẹ̀ rẹ o, walakin inzur ila man asayt. Ẹni tó ṣẹ̀ ni ó máa wò. Gbogbo kálukú wa tá ń bẹ láyé, wọ́n bá ń pé wọ́n gbé wa dìde, wọ́n tún ṣẹ́ wa wò, wọ́n san wa lẹ́san, wọ́n gbé wa, wọ́n mọ̀ bí wa lọ́rọ̀, wọ́n ṣe nǹkan kan. Ṣe bíbẹ̀ la wà lọ́wọ́lọ́wọ́ nísìnyí, èyí ti ṣe tẹ́ẹ̀dá ò tún ṣe. Tọ̀, ṣé tó bá dìgbà náà sọ bá mọ́ ni? Kò mọ̀ bá mọ́.
La ilaha illallah.
Ayé ò di fọ́mà. Ayé ò di nígbà tí. Bọ́fíìsì ti di nígbà tí. Bí ipò ti di nígbà tí. Bí ìgbà èwe ti di nígbà tí. Bí ìgbà ọ̀dọ́ ti di nígbà tí.
La ilaha.
Bígbà téèyàn ní lọ́wọ́ ṣe di nígbà tí. Bígbà téèyàn lóbi láyé fi di nígbà tí.
Allah.
Gbogbo ayé ni ó di, gbogbo tí ń bẹ láyé ni ó di kíni? Ni ó di nígbà tí.
Wala tanzur ila uzmi ta'atik.
La tanzur ila husni ta'atik. Máa wò ká, à ń tẹ̀lé àṣẹ Ọlọ́run, à ń tẹ̀lé àṣẹ, à ń tẹ̀lé àṣẹ.
Walakin inzur kam akhlasta.
Wá lọ kíyèsí, unzur kam akhlasta. Ìtẹ̀láṣẹ Ọlọ́run wo ló ṣe tọkàntọkàn tó ṣe nítorí Ọlọ́run?
La ilaha illallah.
Ìtẹ̀láṣẹ Ọlọ́run wo ló ṣe tọkàntọkàn tó ṣe nítorí Ọlọ́run? Ọlọ́run bá kẹ́ bàbá wa Alhaji Àgbà rahimahullahu ta'ala. Nígbà tá à ń bẹ pẹ̀lú bàbá wa àgbà, bàbá wa Alhaji Àgbà àgbà. Ẹ̀rí mi wáyé.
Bẹ́ẹ̀ni.
Nígbà tá à ń bẹ pẹ̀lú àwọn bàbá, ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwa tá a pàwọ̀ tá a súnmọ́ wọn là ń darí. Àmọ́ ńgbà tí ìkìláàsì wọ̀ ọ́, gbogbo ayé padà rí.
Allah.
Àwa tá a jẹ́ ọmọ bàbá la mọ̀ kí bàbá ti rí ní nígbà tí bàbá ń bẹ láyé. Àmọ́ ńgbà tí bàbá ò sí mọ́ tó jẹ́ pé ìkìláàsì ni wọ́n fi ṣe gbogbo nǹkan padà hàn sáyé, ayé padà rí pé, ah, torí Ọlọ́run làwọn bàbá yìí fi ṣe.
La ilaha illallah.
La tanzur
ila uzmi ta'atik.
Ila uzmi ta'atik. Àwọn tẹ̀lé àṣẹ Ọlọ́run, àwọn tẹ̀lé Ọlọ́run púpọ̀.
Walakin inzur kam akhlasta.
Unzur kam akhlasta. Sọ ń ṣe nítorí Ọlọ́run. Nsọ àfáà yìí.
Wala tanzur ila miqdari ilmik.
La tanzur.
Inzur kam amilta.
La tanzur ila miqdari ilmik.
Ilmik.
La tanzur ila miqdari ilmik. Ah, mo ti ní kíní, mo ti ní kíní. Ẹ wo dókítà ti pọ̀ láyé lónìí, ẹ wo pòfẹ́sọ̀ ti pọ̀ láyé lónìí, ẹ wo oríṣiríṣi à ń kọ tírà, ẹ wo oríṣiríṣi à ń kọ nǹkan, bó ti pọ̀ láyé lónìí. Má wo bó ti ní mà tó, àmọ́ bó ló lò ó sí,
La ilaha illallah.
Bó ló fi mà ṣiṣẹ́ sí. Bàbá National Mission, Ọlọ́run ní jẹ́ gbá rẹ̀.
Àmín.
Gbogbo ògbà, gbogbo ògbà, gbogbo ògbà. Ẹ lójú oorun. Àìwá lójú oorun yín. Ẹ wá jòkó ní wáàsí mi, èèyàn wà pé pìtì mú.
Allah.
Ẹ sì jòkó ń bomi wọn máa wá ń tara. Ẹ wá lòmà níbi tí wọ́n ti pọ̀. Ẹ lòmà níbi tí wọ́n ti tó nǹkan. Àwọn kan bẹnu ayé lónìí àbá, wọ́n fẹ́ lòmà, wọ́n wò pé ìyàtọ̀ gbọ́dà.
Àwọn ọmọ ọmọ sí.
Ọ̀dà, àwọn ọmọ màá síwájú. Àwa ń lọ. La tanzur
ila miqdari ilmik.
Ila miqdari ilmik. Má wo bí màá rẹ ti pọ̀ tó. Walakin unzur kam amilta. Bó ló ṣe lò mà náà sí, bó ló ṣe fi mà náà ṣiṣẹ́ sí.
Wala tanzur ila hajmi ma talaqayta min al-mawa'iz.
Dákun, wọn náà má tún wòye bí wá àtitọ́ gbọ́ láyé ti pọ̀ tó.
ولكن انظر كم وعيت.
Kam wa'ayt. Má wòye déédéé wá àtitọ́ gbọ́ láyé. Lọ́wọ́ àjòkó ń fara rà tọ́mọ kẹta ní sọ yìí, àdúrà gbà ní ọwọ́ ẹ máa ṣe.
Àwọn àbájá gọ́lọ̀ ti lọ.
Ah, wà bá di lọ́lẹ̀ yìí.
Ó lè bá wọn.
Ah. Dákun máa ṣe tó àdúrà gbà ní ọwọ́ àtọ́ tó ṣe wá sí. Láwàtà gbọ́ tó wá sí àgbáyé, láwàtà gbọ́ tà mẹ́dì aláyé, láwàtà gbọ́ tà fáyà alágòdì, láwàtà gbọ́ tìkíní yọ́ ma wá ka èèyàn tó wá sí èèyàn tó gbọ́ òun kọ́. Walakin inzur.
كم وعيت.
Èwo lọ sọ, èwo lórí múlò? Àwọn bàbá kan bẹ nínú gbà wa yìí, wàláhì àwọn kan bẹ, wọ́n ma wá sọ pé, ah, bàbá Ọlọ́run kọ́ kí àfáà wá kẹ́ni, ìjọ tí wọ́n ti sọ báyìí, èmi ọmọ pé ọ̀dà, ìjọ wọ́n ti sọ báyìí ní ti ṣe bẹ́ẹ̀ mọ́, èyí tí jẹ́ wà sínú. Níjọ́ mo ti lọ wá sí wá sí àgbáyé tí wọ́n ti wí báyìí, àwọn ọmọ pé ọ̀dà ńjọ́ náà àwa máa ṣe. Níjọ́ wọ́n ti wí ní ti ṣe bẹ́ẹ̀ mọ́. Mélòó wà sí àwọn tó ọ̀pọ̀ gbọ́ lọ sọ? Má wòye wá sí wo lo ní lórí fóònù, má wòye wá sí wo lo ti gbọ́ láyé, àbá àfáà mélòó lọ gbọ́ wá sí ẹ̀, àmọ́ kam wà áìta, mélòó lórí sọ nínú wọn? Àfáà yìí ń so la tanzur.
ولا تنظر إلى كثرة أصحابك.
La tanzur ila kathrati hasahabik. Má ṣe wò pọ̀ ọlọ́rẹ̀ tọ́pọ̀ o.
ولكن انظر من اتقيت.
Àfáà yìí.
من اتقيت.
Walakin inzur man ittaqaita. Má wò pọ̀ ọlọ́rẹ̀ púpọ̀, má wò pé ah, wọ́n láwọn ọ̀rẹ́ púpọ̀, wọ́n ní ah, ọ̀rẹ́ tọ́wọ́ ipá àwọn ọ̀rẹ́ ni, ah, ọ̀rẹ́ yapa. Ẹ̀rí àwọn kan ní wọ́n ń dá sàbáhùn lónìí.
Bẹ́ẹ̀.
Àwọn ọ̀rẹ́ yapa. Alájẹ má wọ̀rí, àbá yín ṣí àwọn èèyàn wá.
Àwọn wọlé.
Àfá, irú àwọn tí wọ́n ó sì wá òun, irú wọn pé èèyàn.
ولكن انظر.
Ta lọ rárá sọ fún? Ta lọ rí bí kóra ró fún? Ta ní mu gbó tí ò rí kó ràn ọ́?
Allah.
Ta ní mu títí ọ̀rọ̀ tí kó ràn ọ́? Ta ní ń ṣe sìná tí ò rí sìná kó ràn ọ́? Ta ní lọ klọ́ọ̀bù tí ò rí klọ́ọ̀bù kó ràn ọ́? O lè ní wọn kọ́ pọ̀ lóòótọ́, àmọ́ sórí wọn sá fún. Èèyàn máa lọ́rẹ̀ẹ́ tọ́pọ̀. Àìwá àwa gbọ́dọ̀ dàbí ajá tí ọjà pé gbogbo tí máa ń bá ṣe, gbogbo tí ń bá jẹ́ràn ajá, ajá náà ni wọ́n máa jẹ́.
Allah.
Ó àfáà yìí nso torí àsìkò.
ولا تنظر إلى زيادة أموالك.
Má wo bówó rẹ ṣe ń pọ̀ sí lójoojúmọ́ o.
ولكن انظر كم تصدقت.
Ah, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́, nǹkan wọlé gan.
Bẹ́ẹ̀.
Ẹnu náà àwẹ̀ sísìn àmọ́ntàrí. Ah, ọjà wa máa tà púpọ̀ lásìkò yìí, a máa rówó nírú àsìkò báyìí. Àmọ́ wo sàárà mélòó ló ṣe, èèyàn wo ló tọrẹ fún, àánú mélòó ló ṣe ni ọmọ rántí. O ní tọ́pọ̀ òun kò sí ń tọ́kan Ọlọ́run.
Allah.
Ibo lọ náà sí, ibo ló lò ó sí Ọlọ́run ó bí ọ.
ولا تنظر إلى كثرة ذكرك.
Ah, àwọn àfáà láti kiri lẹ́wọ̀n yìí.
Bẹ́ẹ̀.
Kílò tó sún mọ́gbọ́dọ̀ ní pé mo ṣe sàrátì fàátì 10 million. Ah, àwọn àṣàdúrà púpọ̀.
ولكن انظر كم لغوت.
Àfáà yìí.
نعم.
La ilaha illallah ń bẹ.
Bẹ́ẹ̀ni.
La ilaha illallah, la ilaha illallah. Báwọn àgbàlagbà bá ti gbọ́ mọ́ sí la ilaha illallah tá a máa gbọ́. Àwọn kan bá ti wọ́n débi lágìlágá ìlàlágá lágìlágá ìlàlágá là. Sọ́dọ̀ náà ní jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run kìí jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run kìí jẹ́ bẹ́ẹ̀.
ولكن انظر كم لغوت.
Ẹ̀rọ Ọlọ́run kan ń sọ̀rọ̀ kan bí àwàdà ní níjọ́ ní ìlérí lórí Facebook. Ọlẹ́lòmí pé ó pe ó kọ Ọlọ́run Làtífù títí, ó pe títí títí fù ní padà ń pè tíf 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 tíf. Ya Latif.
يا لطيف.
Ya Latif, Ya Latif, Ya Latif, Ya Latif, Ya Latif, Latif, Ya Latif, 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 tif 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 tif.
Ìpè wa nù.
Léyìí táwa sì bá lọ́dọ̀ bàbá wa Alhaji Àgbà rahimahullahu ta'ala.
تعالى رحمة واسعة.
Bàbá kí Al-Qur'an lọ́dọ̀ bàbá pé a fi ṣàdúrà fún yàn. A ti mọ̀ pé ìsù méjì méjì ní bẹnu tíra kọ̀ọ̀kan, 30 èèyàn gbọ́dọ̀ pé. Ẹ lọ mú yẹn 29 wá, bàbá ọjẹ́ 30, wọ́n ké, àwọn náà ó sì ké.
Tó.
Àwọn justice lè jẹ́ àwa wọn náà.
Allah.
Bàbá wa yára wọ́n lè jẹ́rìí sí àti gbogbo àwọn àfáà wa níyàn. 30 èèyàn ó pé, bàbá náà wà á máa ké tí wọn. Ọ gbọ́dọ̀ kálù Kùránì níwájú bàbá kó sọ pọ́ ń ṣàdúrà kó máa wo Kùránì báyìí.
Eléyìí tí òkè ni. Òun ké náà nù. Àgbọ̀hùn rẹ̀.
Allah, ètò ìlú olóra.
Ètèrè ọmọ lúra wọn. Wọ́n máa ké, wọ́n máa wọ̀. Ẹ gbọ́dọ̀ parí ẹ̀ ṣáájú wọn. Bọ́ bá parí ẹ̀, ọmọ tíra lọ́wọ́ máa ké. Ọyà máa ké péjì kan, péjì kan yẹn wọ́n máa ké lọ náà. Ọ gbọ́dọ̀ parí ẹ̀ ṣáájú wọn. Nítorí pé wọ́n ti nígbàgbọ́ wípé ńgbà tá Al-Qur'an sọ pé warattilil Qur'ana tartila. Ẹ ké Kùránì fún mi lọ́lọ́run wí. Kùránì yẹn sàkénú kò fa ìfojú ké. Bàbá ò ní gbà kẹ́ fojú ké Kùránì. Wọn ò sì nígbà hun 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 hun. Ọ̀pọ̀ àfà, ọ̀pọ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ń sọ pé òun ṣàzíkìrí, ọ̀pọ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ tó sọ pé òun ṣàdúà, ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ń pọ̀ ń dákọ̀ Ọlọ́run, àmọ́ ń làgá.
Bẹ́ẹ̀ni.
Ìwíkúwí ní ń wí. Ìwíkúwí ní ń wí. Lọ́fà tí àwọn àdàdí tá a fi ṣàdúà lọ́dọ̀ bàbá Aláàjì Àgbà fi pọ̀. Wọ́n ní bá ti wà yá ṣe Bismillahirrahmanirrahim. Ẹ̀rí, wọ́n fẹ́ fi lé wa lẹ́nu nù o. Gbogbo ṣádà mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n tún wá, ni wọ́n tún wí. Á ṣe Bismillahirrahmanirrahim. 101 òun náà láṣẹ. Gbọ́rọ̀ Nàìjíríà ti dàrú tó yìí, ọ̀ká gbogbo ẹ̀.
Allah.
Bá ń bá ń sì ń ṣe pẹ̀lú wọn lóòótọ́, èyàn ó sì lè pọ́ka. Nítorí pé nígbà tẹ́ ń bá ń ṣe é, rárá o. Bismillahirrahmanirrahim. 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 Bismillahir. Bá ti ṣe 101 tí èpinnu. Tó wá sí pé kódà bọ́ ń bá ń kánjú, bí wọ́n bá kánjú dé, tó ọkàn sáré jọyìn wa, nígbà tí ó bá yá, tí ó bá fi yá, àdúrà yóò fi ọ́ lára balẹ̀, ó kọ Ọlọ́run ó padà, ara rẹ̀ ó padà balẹ̀.
Allah.
Tó bá yí pé 30 lọ bá bá ń bẹ̀, 30 òun yóò sì ṣe déédéé tó wọ́n mọ̀ pọ̀ ó pe Ọlọ́run lóòótọ́. Allah, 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 Allah. Mo bá mọ́kànlá bàbá bá láṣẹ, wọ́n sì Allahu tí ó yanjú. Mélòó mélòó èèyàn tí ń sàzíkiri, la tanzur ila.
إلى كثرة الذكر.
Má wo pé àwọn ń sàzíkiri púpọ̀, àwọn ké Kùránì púpọ̀.
ولكن انظر كم لغوت.
Kíyèsí, kíyèsí, kíyèsí gbogbo ìgbà tó ti ń wíwíkúwí, tó yẹ pé àwọn wíkúwí yóò jọ tọlọ́hun.
لا إله إلا الله.
Àwọn àwíkúwí yóò sí kíni, kọjọ tọlọ́hun. Ojú ẹkún máa pọ̀.
ولا تنظر إلى مقدار ما ترجوه من الرزق.
Pé má bọ̀ wá kí justice tó fẹ́ kí.
ولكن انظر كم اتقيت.
Má bọ̀ wá kí justice kó lè kó lè jòkó. Ṣeun. Wá kí bàbá.
ولا تنظر إلى مقدار ما ترجوه من الرزق.
Wala tanzur ila miqdari ma tarjuhu min ar-rizq. Má ṣe fojú wo bó ti ń wá àsìkí tó lọ́dọ̀ Ọlọ́run ni. Bó ti ń wá àsìkí tó lọ́dọ̀ Ọlọ́run. Bí ti ń wá tó lọ́dọ̀ Ọlọ́run. Táwọn kan lọ Kàábà tí wọ́n lọ lè tọ́gbẹ́ fulus, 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 tí ń lè tẹ́wọ́ dọ́là, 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 dọ́là. La tanzur ila miqdari.
ما ترجوه من الرزق ولكن انظر كم اتقيت.
Adakùn bá àsìkí là ń wá ní àbíbò láti fẹ́ páyọ̀ Ọlọ́run àbí bẹ̀rù Ọlọ́run. Wọ́n gbé wá lórí social media níjọ́ òní, níbi táwọn bandits ti ń pín owó. Wọ́n ń ru owó kalẹ̀ bí báǹkì gan ò nírú ẹ̀ lásìkò yìí. Àwọn báǹkì ò lówó bẹ́ẹ̀ mọ́ lásìkò yìí. Wọ́n ru àwọn owó kalẹ̀, ó ju àwọn tébù tébù yìí lọ. Gbogbo wọn gbé màkọ́rùn wọn, wọ́n rẹ́rìn-ín, wọ́n rẹ́rìn-ín yìí. Lórí owó ìbànújẹ́ àwọn kan, lórí owó ẹ̀mí àwọn kan,
لا إله إلا الله.
Lórí owó ẹkún àwọn kan.
لا إله إلا
Wọ́n wá rẹ́rìn-ín, wọ́n wá rẹ́rìn-ín, wọ́n dunnú bẹ́ẹ̀. A gbọ́ pé àwọn ìjọba gbìyànjú, wọ́n mú àwọn kan Saudi, wọ́n mú àwọn kan Nàìjíríà pé bandit ni wọ́n, owó bandit wọ́n mú lọ Mọ́kà. Àmọ́ èyí tí èyàn ní kéré sí múmú Ọlọ́run tí ó mú wọn.
لا إله إلا الله.
Tó bá sẹ́ẹ̀mí èèyàn kù, tó bá sẹ́ẹ̀mí èèyàn kù, tó bá sẹ́ẹ̀mí èèyàn kù, kódà bí èèyàn túbá, tó bá lóun ò ṣe, tó bá lóun ò ṣe mọ́, Ọlọ́run èé bùn yàn lẹ́san.
Allah.
Ọlọ́run èé bùn yàn lẹ́san. Ọmọ ọlọ́mọ, ìyàwó oníyàwó, ọkọ ọlọ́kọ, ìbànújẹ́ mi bá ẹlòmíì àfà, kò bọ́pọ̀ àárẹ̀ àlàáfíà rẹ̀ látijọ́ tí wọ́n ti ní. Wọ́n rí èèyàn rẹ̀, wọ́n rí lóòótọ́ níbòmíì, wọ́n sanwó lóòótọ́ níbòmíì, èèyàn rẹ̀ padà níbòmíì, àmọ́ ṣọ́ọ̀kì ìgbà náà ẹlòmíì ò bọ́pọ̀ àlàáfíà rẹ̀ mọ́dò ní.
لا إله إلا الله.
La tanzur
إلى مقدار ما ترجوه من الرزق.
Owó ni ń wá, owó ni ń wá, èló ni ń wá, àmọ́
ولكن انظر كم اتقيت.
Bó ló ṣe páyọ̀ Ọlọ́run sí? Bàbá kọ́ wa ní nǹkan tó pọ̀. Rahimahullahu ta'ala. Bàbá kọ́ wa ní tó pọ̀, bàbá kọ́ wa ní tó pọ̀. Wọ́n kọ́ wa ní nǹkan tó pọ̀ débi táwa àwa tá a jọ́ mọ bàbá, a rí wípé Ọlọ́run ní ń kẹ́ bàbá.
Àárí pọ́lọ̀ ní ń kẹ́ bàbá. Àfáà mi lówó tó ọmọ kéwù náà ń sọ pé èyí èsojú lásán mọ́. Àwọn akramkàlá èyí èsè lásán. A máa rí ti bàbá pọ́lọ́hun ní ń kẹ́ bàbá, Ọlọ́run ní ń ṣàánú bàbá. Àwọn kan ń tara ìwà wọ́n fi ń bọ́n bàbá lówó. Ìwà ìbáyàn ṣe dáadáa. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ náwó sàǹsà ìsìlámì látara bàbá. Bàbá ló fi wàrà wọn tí wọ́n fi dànsá ìsìlámì àsárù kí wọ́n wá wá.
Allah.
Ẹlòmíì di àdàbíyà látara bàbá. Kìí ṣe pàdàbíyà kankan dá wọn mọ̀ níbì kan àbí wọ́n máa bá àtájùlẹ̀ àdábì kọ́. Ìwà bàbá sọ wọ́n dàdàbíyà.
Allah.
Ìpayọ Ọlọ́run bàbá sọ wọ́n dàdàbíyà. Ní iná láwà táwa ń bẹ lẹ́ńkùlé ní àyè. Báwọn bàbá bá ń lo Èkó, wọ́n wá di èlùbọ́ Ìlọrin lọ́wọ́ fáwọn olówó Èkó tí ń sì pé bẹ́yìn bá ń fún wa, àwa náà wọ́n gbọ́dọ̀ máa ṣe dáadáa fún wa, káwa náà máa ṣe dáadáa fún wọn. Wọ́n wá lọ lo èlùbọ́ àpò lágọ̀ọ́, bàbá wa pín ti Bọ́lá Kadìrì ní Tàlájà Màdínà òjẹ́ àpò odidi àpò nígbà tápò dáa tí èsè rú ti sìn àwọn àpò kan tí wọ́n máa dì tí máa ga jù tó lè ga jù ló wà yìí lọ́hùn. Wọ́n wà á lọ bẹ́ẹ̀ tàlájà mọ̀ọ́yìnà ni ti kìíní ni bàbá wa alájà tó wà bí tí ma Allahu Akbar rábà bàbá ẹ ti Bọ́lá Kadìrì ní ti Bárakàtà àláfíà ní ti bàbá àdáyá ní ti ẹ̀rí ìyá àdáyá ní bẹ́ẹ̀ ni.
Allah.
Ìwà tá a máa ń rí bàbá tí nǹkan kan táwọn nǹkan kan bá ń ṣẹlẹ̀ ní sẹ̀mí wa, àwa náà rìn tí bàbá ń ṣe. Àfáà lóṣẹ̀mí, àfáà mi lóṣẹ̀mí tó ọmọ kẹwọ́ mọ́ rẹ̀ yéè sojú lásán.
Lásán kọ́.
Àyà àwọn akàràmọ́kàlá yéè sojú lásán.
Lásán kọ́. Wọ́n rò sọ funfun ní títí tí lè mọ́. ولا تنظر إلى مقدار خسارتك ولكن انظر كم عصيت.
La tanzur ila miqdari khasaratik. Dákun ọmọ ìyá mi, má wo báwo ni shortage rẹ ṣe rí.
ولكن انظر كم عصيت.
Ó sì wúra rẹ pọ̀ ọ̀sẹ̀, ó wúra rẹ pọ̀ nǹkan lu Ọlọ́run. Má wo shortage rẹ, má wo alẹ́ kìnnì kan ọba, ọ̀hún wá kìnnì kan ò rí, ọfà kìnnì kan kò tó, ọ̀wọ́n bu ẹkún. Ó sì kíyèsíra rẹ sọ́lọ́run. Ń ṣe wá sí níbìkan ní níjó ní nínú àwọn wáàsí kan tí mo gbọ́ lọ́dọ̀ ẹ̀yìn àfáà wa. Wọ́n wá ní àwọn àgbàlagbà wa nílọrin níjọ́hun, bí mọ́tò tí ń lọ yìí, kéèyàn máa rìn lọ títí kí mọ́tò tami sí yàn láà.
Na'am.
Àwọn wàlíyọ̀ Ọlọ́run ò ní sọ pọ́kọ̀ yìí jẹ̀bi àwọn, wọ́n sọ fọ́lọ́run pé káàkiri máa ṣe fọ́lọ́run tí mo sì wọṣọ funfun báyìí, ọkọ̀ sì wá ta ẹrẹ̀ sí mi láà, kí n máa ṣe fọ́lọ́run. Astaghfirullah, má lọ, má lọ, má lọ, má lọ, ìwọ kọ́.
Allah.
Má lọ, ìwọ kọ́.
ولكن انظر كم عصيت.
Unzur kama asaita. Gbogbo ọkùnrin tí ń pọ́ bí ọgbà tòun sọ́wọ́ náà gbà tọ́lọ́hun.
Ah.
Ó níbi Ọlọ́run tí yọ díra ọfẹ́ lómi fa.
Bàbá ẹ má lọ bẹ̀.
Ẹnu rẹ̀ tí ó àfà ẹnu ẹlòmíì tí ó káyàwó rẹ̀, ẹnu Ọlọ́run tí ó ká lọ́lọ́run gbàbẹ̀ yọ.
Ẹ sì dákun.
Ẹnu ẹlòmíì tí ó kọ́ ọmọ rẹ̀, ẹnu Ọlọ́run tí ó ká lọ́lọ́run gbàbẹ̀ yọ.
Allah.
La tanzur, má ṣe wo kíni ila khasaratik, mọ́ wo tó pàdánù rẹ̀.
إلى خسارتك. ولكن انظر كم
Walakin anzur kama asaita, má kíyèsí ẹsẹ̀ rẹ̀ sọ́lọ́hun. Àwọn tí èsẹ̀ ni Ọlọ́run, àwọn ni wọ́n máa rí nǹkan tó bà wọn lójú wọn pé ayayaya, wọ́n ti mọ̀ pé wọ́n gbà yọnu, á sì hàn mà nínú lẹ́yìn wọ́n mọ̀ gbogbo àwọn bàbá tí wọ́n lórú bẹ́ẹ̀ wọn lẹ́yìn, gbogbo àwọn àfáà tí wọ́n lórú bẹ́ẹ̀ wọn lẹ́yìn, àwọn tí wọ́n lẹ́yìn làwọn tó tọ́ Allahu Akbar.
Nílé yìí.
Ọlọ́run afẹ́ dákun ẹ má bọkàn jẹ́ tọ́, Ọlọ́run ó ṣe lóní kó náà rí fún yín tọ́, ẹ sáà máa bá ń bẹ lọ́nkọ́ Ọlọ́run fẹ́rí jìmí níta bá fi sẹ́ gbogbo ọmọ lọ́wọ́ wa wọ́n rò pé bẹ́yẹ sẹ̀ làwọn sẹ̀ ní níta bá fi sẹ́ kó fẹ́rí jìn wá, ìta bá ṣe tí ọba dá kó sàfẹ́rí jìn fún wa.
Allah.
Àfáà yìí.
ولا تنظر إلى كثرة أبنائك ولكن انظر كم ربيت.
La tanzur walakin anzur.
كثرة أبنائك.
Àfáà wa Ar-Rashadi ẹ̀rí, la tanzur walakin anzur. Àfáà má wò yìí, èyí ni ó wò má nà táǹtúnù níbi àdúà àkànṣe, àdúà àkànṣe wáàsí fún bàbá wa Alhaji Daoud, bàbá Magaji Arágbàjì rahimahullahu ta'ala.
رحمه الله
La tanzur
إلى كثرة أبنائك.
Má wo kí mo bí ma tọ́pọ̀, Èmi lọ́lọ́run fàdúrà àwọn ọmọ yìí kẹ́.
Bẹ́ẹ̀.
Ah, àdúgbò lọ́dọ̀ Ọlọ́run. Wo ẹ̀yẹ wá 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 kí bàbá yín, wá kí bàbá yín. Ara àwọn ọmọ tí àwọn tìyàwó kékeré nù. Mẹ́jọ lòún bí fún mi. Tẹ́lẹ̀ ẹlẹ́pẹ́ ẹgbẹ́ wá, ẹgbẹ́ ẹgbẹ́ yín wá. Ọmọ tìyàwó àárín nù. Ọlọ́run òun sábẹ́ abẹ púpọ̀.
ولكن انظر إلى ربيت.
Méjìlá ń tiẹ̀. Méjìlá ń tiẹ̀, òun sábẹ́ abẹ púpọ̀.
Wọ́n sì yàn.
Àfáàní walakin inzur kam rabbaita. Òbí ma tọ́ pọ̀ kọ́, bó lọ tọ́ wọn. Bó lọ sí kíni, bó lọ tọ́.
Tọ́ wọn.
Rírọ ọmọ tọ́ onípa bímọ. Níyàn bá rọmọ tọ́, ìyẹn dá wàhálà lẹ̀ sáwùjọ ni.
Allah.
Rírọ ọmọ tọ́ ní jásí pé èèyàn bímọ, ní jásí pé èèyàn ṣoore fáwùjọ. Bí èèyàn bá ti rọmọ tọ́, olùyẹ dá wàhálà lẹ̀ fáwùjọ.
Dalẹ̀.
Dá fìtínà lẹ̀ fáwùjọ ni. La tanzur ila kathrati abna'i.
أبنائك ولكن انظر كم
Kam rabbaita. Ntọ́ bí òǹkọ́ la fẹ́ ká, ntọ́ tọ́tọ́ yanjú tí ń wúlò fáwùjọ la fẹ́ lò. Ó àfáà yìí àyọ́dá dúró.
ولا تنظر إلى الثناء على صلاحك ولكن انظر كم أصلحت.
La tanzur ila thana'i ala salahik. Àwọn èèyàn wá ń yìn ọ́, kí ọ lẹ́yìn rí, wọ́n yìn ọ́, wọ́n yìn ọ́, wọ́n yìn ọ́. Ṣé bí wọ́n ti yìn ọ́? Ṣé wọ́n gẹ́gẹ́ ló dára rẹ̀ sórí dámà pọ̀ dáa? Ẹ̀yìn lọ́lọ́run fi sẹ́, ẹ̀yìn ayé lọ́lọ́run fi sẹ́nu àwọn èèyàn kí wọ́n máa yin ẹlòmíì fa. Ẹ̀yìn ayé lọ́lọ́run kan fi sẹ́nu ẹlòmíì, kì í ṣe pọ́ dáa débẹ̀.
Allah.
Tí wọ́n bá yìn ọ́ tí wọ́n ké màmá wa, màmá wa àgbà náà nù, àwọn ìyá tó kù fún wa náà nù, màmá wa àgbà náà nù, màmá náà nù, màmá ilẹ̀ ọ̀dà ni o.
Ẹ máa dàgbà ní.
Àfáà yìí, Nítorí pé àwọn tí wọ́n yìn ọ́ ní lójú rẹ̀, ṣé tí wọ́n sọ lójú rẹ̀ ni wọ́n sọ lẹ́yìn rẹ̀.
Bàbá. Subhanallah.
Àwọn bàbá náà nù, àwọn bàbá wa náà nù, àwọn bàbá tó kù fún wa náà nù, àwọn làǹjà àlùbáríkà, àwọn bàbá náà nù, àwọn bàbá náà nù. Má wo o.
ولكن انظر كم
Sọ dáa bẹ́ẹ̀. Nítorí pé bí wọ́n bá kò lẹ́yìn lójú rẹ̀ tán, ǹjẹ́ tí wọ́n sọ lójú rẹ̀ ni wọ́n sọ lẹ́yìn rẹ̀.
Ọjọ́ dà fún mọ́gàjí àná.
Àfáà yìí, láì tí ẹ̀ tí sọ̀rọ̀ mọ́gàjí àná, lọ́rọ̀ mọ́gàjí tòní náà.
Bàbá.
Ẹlòmíì tóbi kò ṣeé bú. Àwọn bàbá lè bú ọ lójú rẹ̀, wọ́n sá bú ọ lẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Ah ah, Allahu Akbar. Ẹ sá ń gbádùn àwọn bàbá yín, ah, à ń gbádùn wọn. Gbogbo bí lè ti bàjẹ́ dí àwọn bàjẹ́.
Àwọn ni.
Gbogbo ẹbí dàrú dé ìyá wọn dàrú.
Àwọn ni wọ́n náwó sálángá.
Ẹ̀wọ̀n ní àní sálángá dòní.
Àní má.
Àwọn náà wò sálángá.
Olè sì lọ̀rẹ́ wọn.
Àfáà dáadáa yìí, Málẹ̀ Yusufu, apadà sọ́dọ̀ rẹ̀, padà sọ́dọ̀ rẹ̀, káàbọ̀, káàbọ̀, ó kiri ọdún lọ.
للإنسان إلا ما سعى.
Ọlọ ó kiri ọdún lọ ní.
وأخباره تبقى زمانا لمن وعى.
Bàbá wa tá a torí wọn jòkó lẹ̀ yìí, in tí ń ṣẹlẹ̀ yìí náà jẹ́ ẹ̀rí sí tí wọ́n gbáyé wọn ṣe o.
أكرمكم الله.
In tí ń ṣẹlẹ̀ yìí jẹ́ ẹ̀rí sí tí wọ́n gbáyé wọn ṣe o. Nítorí pé lánàá wá sí wáyé, ìyà yín kún rẹ̀gẹ̀dẹ̀, àwọn èèyàn ńláńlá wọ́n wọ ìyà yín lánàá.
لا إله إلا الله.
Láti gbà lẹ́ ti mọ́ lónìí náà lèèyàn ńláńlá tí wọ ìyà yín.
وليس للإنسان إلا ما سعى وأخباره تبقى زمانا لمن وعى.
Wá sí ìyà yín náà, wá. Bàbá wa, gbogbo àwa ẹ̀yin àfáà wa gbà tẹ jáde látara bàbá, àkèyìn pé ẹ̀kú ara fẹ́ra kù. Ọlọ́run kó dákun, kó mú wa dúró, kó sì bá wa ṣàánú yín lẹ́yìn bàbá. Bí a wá dìdí bàá mi.
يا والدي أأنت أغلى المرء في الأثر.
Bàá mi.
وأنت في
You are very, very expensive.
والله كالقمر.
Alhaji Abdulrazak, accountant, ẹ máa wulẹ̀, ẹ máa wulẹ̀. Ọlọ́run ó ṣàlékún àlùbáríkà, yóò máa dá sí. Bàbá wa national mission ní kí gbogbo yín o.
يا
Wọ́n ní máa kí yín o, wọ́n ní máa, ẹ dákun, ẹ bá wáyè fún wọn.
أنت أغلى المرء في الأثر وأنت في نظري.
Mo ti wí káwọn tí ó ṣe yín náà ṣe. Bàbá mi, bàbá mi, Gbogbo ayé máa ń sọ pé Ọlọ́run jẹ́ ọlọ́rí, Ọlọ́run jẹ́ ọbọ̀rí. Ẹni tó dénú rẹ̀ yányán pé kéèyàn ọlọ́rí, kéèyàn ọbọ̀rí náà lọ́lọ́ yìí.
يا والدي أنت أجل المرء في الأثر.
Bá mi, you are most expensive. Kò sẹ́ni tó jọ yín, bá mi, kò sẹ́ni tó rí bí rẹ̀.
وأنت في نظري والله كالقمر.
Ọjọ́ ti lọ, ọjọ́ ti lọ. Bá mi, ẹ dàbí òṣùpá, bí òṣùpá lẹ ti rí nínú ọkàn mi, bàbá mi, bàbá mi.
إني أحبك كالعينين في الجسد.
Bá mi, ah, mo fẹ́ràn yín èèyàn ti fẹ́ràn ojú méjèèjì nínú ara ni.
أنت الوسادة لي في صورة البشر.
Anta al-wisadatu li fi suratil bashari. Bá mi. Afá yìí, ẹ̀yin ni, ẹ̀yin ni, ẹ̀yin ni ìrọ̀rí mi.
إني أحبك كالعينين في الجسد.
Ń bọ̀. Bá mi, ta ni ó ṣe bí yín mọ́? Bá mi, ta ni ń ṣàdúrà fún mi tọkàntọkàn bí yín mọ́?
إني أحبك كالعينين في الجسد.
Ní tí bàbá bá ní, bàbá Málà Yusufu.
أكرمكم الله.
Bàbá, bàbá, bàbá. Bàbá ò jáde. Ìjáde tí bàbá bá jáde lọ.
الله.
In tó wúwo nínú ayé ni bàbá máa lọ bá pàdé lérí ìrìn àjò.
لا إله إلا الله.
Àwọn tó wúwo, tó wúwo ni bàbá máa bá pàdé.
أحبك كالعينين في الجسد.
In tó lé.
أنت الوسادة لي في صورة البشر.
In tó wúwo ni bàbá máa bá pàdé nínú ayé. Àwọn tó ẹwà àwọn bàbá wa tán jẹ́ civil servant. Gbogbo àwọn tó ṣe civil servant bí ìbá ṣe pàánú Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ wọn ni òrílé kọ́.
لا إله إلا الله.
Tó bá tíyàn bá wà responsible dáadáa, tó bá jẹ́ civil servant lọ́kùnrin, tíyàwó ẹ̀ náà jẹ́ civil servant lóbìnrin, ó yóò nira fọ́kùnrin kó rílé kọ́, obìnrin sì lè rílé kọ́.
الله.
Obìnrin lè rílé kọ́, tọkọ ò sì ní rílé kọ́. Nítorí pé n tó wúwo ni wọ́n máa dojú ẹ̀kọ́ bàbá. Ẹ wá ṣe tán ẹlẹ́sà déédéé rí pé ọmọdé òní irun funfun wá yọ, irun funfun ò ní yọ, wọ́n ní sálángá kún Aláàjì, wọ́n ní kànga yóò súnmi dáadáa Aláàjì, àgbàrá tí ń jẹsẹ̀ eléyìí fa Aláàjì, atẹ́gùn sílé ńlé àná Aláàjì.
الله. Tó lè nà.
Ìyàwó rẹ̀ la fẹ́ pé a máa ní aṣọ fún ọ náà ni.
لا إله إلا الله.
Ó ṣe jẹ́ mi lẹ pè. Ìyàwó.
لا تخش جوعا إذا أطعمتني ولكي أكون مشتهرا بالعلم والبشر.
Àfà, bọ́jọ̀ ti dé nísìnyìí, àwọn ọmọ sùn nínú lẹ́bọ̀ míì, wọ́n mọ̀ falala. Ìyá mi náà sùn yọ falala, bàbá mi ò ní lè sùn. Ẹ̀ Ọlọ́run ọmọ dọ̀wọ́ ni má tún mi láti rí Ọlọ́run. Bọ̀dá kan bẹ ládùúgbò wa, ó ti kú ní sọlọ́jà kíá kíá bọ̀dá wọn. Ọ̀rọ̀ máa jà lé báyìí. Ah, Ọlọ́run ó tún gbé lọ́dún ní.
أتيت قدر اكتساب ما يحق لنا.
Bàbá. Àfà, wàhálà àti ìyá ń bẹ lọ́rùn bàbá, wàhálà àwọn ọmọ ń bẹ lọ́rùn bàbá.
من الحقوق سوى ما ليس في القدر.
Àwọn bàbá wọ́n kàn wọ̀ sùsùn gbà mí, wọ́n láwọn àfáà ṣàdúrà, wọ́n bá ní wọ́n máa pẹran. Wọ́n mi ń ṣàdúrà, wọ́n ń ṣe sàárà. Rí àmẹ́ ni wọ́n ń ṣe fún. Ẹ̀ ṣe bí gbogbo àfáà, bẹ́yàn bá níyàwó méjì tó níyàwó mẹ́ta, kálukú wọn máa sáré rí ọmọ ara rẹ̀, bàbá ọmọ wá sáré rí gbogbo ọmọ. Bàbá ọmọ sáré rí gbogbo ọmọ. Wọ́n bá ń sọ wípé ẹ tọ̀ ẹ ké sí ọmọ àti ìyá kínní lọ́jà lè ń gbẹ́nu ẹ̀ sọ́hun. Èwo ni èso ọmọ rẹ̀ ń gbogbo wọn?
Allahu Akbar.
Bàbá ti fi tí ń bẹ nínú ọkàn rẹ̀ hàn pé òun náà gbogbo wàhálà ní ọrùn òun ló wà ní.
La ilaha illallah.
Bàbá tí wọ́n ń ṣerú ẹ̀ lọ́lọ́ yìí o.
أتيت
Bàbá tí máa ń ṣàdúrà fún yín lọ́lọ́ yìí o.
اكتساب ما يحق لنا.
Bàbá tó ṣe pé wọ́n á wọjú ilé àwọn ẹni Ọlọ́run lọ́gbẹ́ dákun àwọn ọmọ yín, ẹ bá wọn bá fọ̀rọ̀ wọn sínú àdúrà lọ́lọ́ yìí o.
سوى ما ليس في القدر.
Ọba dásìkò kan, ọba dásìkò kan, wọn ní ní bùkátà kankan mọ́.
وتدفع شر عني بالدعاء إذا العين نامت وترمي النار بالشرر.
Bá mi tí gbogbo èèyàn bá sùn tán, ò ní sùn.
وتدفع شر عني بالدعاء إذا
Tó bá dásìkò kan, bàbá máa yọ̀ǹda wà gbọ́. Dákun pa mí ti jàre. Bí mo bá dénú Ọlọ́run bá láwọn ọmọ parí rẹ̀. Yóò wá concentrate àdúrà lórí ọmọ.
لا إله إلا الله.
Bàbá mi ó sì dẹ́kìnì kalẹ̀ bẹ́ẹ̀. Bàbá mi kọ́lé kalẹ̀ kọ̀rí rẹ bẹ́ẹ̀. Yóò wá padà darí gbogbo bí ọba èyí tọ́lọ́run bá lóun ó ṣe fún mi kọ́ sábà ń ṣe fáwọn ọmọ.
وتدفع شر عني بالدعاء إذا أن عين نامت وترمي النار بالشرر.
À ń bàbá. Abiyamọ làwọn bàbá tó bí wa o.
الله.
Wọ́n sì gbìyànjú, wọ́n gbìyànjú, wọ́n gbìyànjú. Bẹ́ẹ̀ wá tún ní ká ló làákàyè láàrin ẹ̀gbọ́n sábúrò. Wọ́n ti ń fà láti ẹ̀rí láti bí 20 ọdún jù bẹ́ẹ̀ lọ ni wọ́n ti ń fà wá léra wa lọ́wọ́. Pẹ̀lú pé tọ̀ sẹ́yà àbúrò rẹ sọ fún ọ pé ẹ̀rí èyí tá a bá sọ wọn pé tọ̀ sọ fẹ́ gbọ́n rẹ pọ̀ fẹ́ tíráfù. Wọ́n máa fà wá léra wa lọ́wọ́.
لا إله إلا الله.
Tọ̀rọ̀ Ọlọ́run yọ̀ǹda ọ́nìkẹ́mi tí wọ́n gùn wọ́n sì ríru bẹ́ẹ̀ ṣe. Kò dàbí àwọn tiwa tí àwọn òpẹ́ débi tí wọ́n máa ro kàn kó ti fẹ́ yá.
Ọlọ́run ò sì ká ó.
Kò sí síkà, wàláhì kò síkà. Bàbá yára ti fi kọ́ wa níjò ní wípé Ọlọ́run fẹ́ ká dáhùn mọ̀ ni. Ẹni Ọlọ́run bá mú bí ẹ̀ lọ fà wò tó rò pé wọ́n prepare kìnní kan kalẹ̀ tí wọ́n rí nǹkan kan prepare kalẹ̀, Ọlọ́run fẹ́ kọ́ dáhùn mọ̀ ni. Nígbà tí ọba sá sí bàbá rẹ̀ ọmọ Ọlọ́run.
Ó sì pẹ̀lẹ́.
Ara èèyàn yóò sì pẹ̀lẹ́, èèyàn yóò sì pẹ̀lẹ́. Ọlọ́run dákun mọ́sàbá kẹ́ bàbá wa.
آمين.
Ìrẹ́ nìkan kan ṣẹ́jú sí mi ni.
وأنت أوسط أبواب الجنان كما قال الرسول.
Ìwò táìmù tọ̀ pé n tí ń dẹ.
إن اشتريت بلاد الشام واليمن.
Allahu Akbar. Àfáà tí mo bá ra àti yá àti tí mo bá ra biladi ṣá
إن اشتريت بلاد الشام واليمن.
Kí n ra Ṣáàmù, kí n ra ilẹ̀ Germany papọ̀ lónìí, kí wọ́n mọ̀ pé òun ló ní.
لوالدي.
Kí wọ́n á pé bàá mi ni mo gbé fún.
فخطاه قطرة المطر.
Àfáà akù mi tí mo ṣe fún bàbá mi kọ́tọ́rà tó lùmọ̀tárì níbi ìgbà tó jọ̀rọ̀ kan kínkínní báyìí ní kí wọ́n máa sọ pé ẹ bá dénú lé bàbá rẹ̀ bó ti tún ṣe, ẹ bá rí bó ti ṣe kíní fún bàbá rẹ̀, kó lọ́ọ́ sẹ̀ rọkọ̀ fún bàbá rẹ̀ kínkínní kínkínní ní kíní ní kíní ní kíní.
والدي فأعطاني قطرة المطر.
Ìwọ tó ní bàbá tó tọ́jú wọn, ọba lọ ṣe bẹ́ẹ̀ tó bá bọ́ oyíwọ́nù ọ padà máa sàbámà rẹ̀. Ọlọ́run dákun, àwa tó kù ta ní òbí láyé, Ọlọ́run dákun báwa, Ọlọ́run sọ wá kalẹ̀ dáadáa o.
ربنا أنزل عليه عفوك الجم مرارا.
Àmín, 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 àmín. Àmín. Ẹ ajá, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
كي ينال الفوز حقا.
Wàsíkìyà ṣòro bá ń bàrà.
شرب برارا.
Ọlọ́run anzil alayhi
ربنا أنزل عليه.
Ọlọ́run dákun bá sọ kalẹ̀ fún bàbá wa yìí.
عفوك الجم مرارا.
Ìyọ́nú rẹ̀, àmójúkú rẹ̀, Ọlọ́run dákun bá sọ kalẹ̀ fún wọn.
كي ينال الفوز حقا.
Kí wọ́n lè bá bá èrè jẹ, èrè jẹ ńláńlá, kí wọ́n lè bá pàdé lọ́dọ̀ rẹ̀.
شرب برارا.
Omi àmúsẹ̀mí àwọn ẹni Ọlọ́run tí wọ́n bá sọ̀kalẹ̀ tí wọ́n máa mú báyìí lọ́dọ̀ ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run bá kádàrá rẹ̀ lé wọn lérí. Ọlọ́run dákun bá kádàrá rẹ̀ lé wọn lérí. Ọlọ́run bá kádàrá rẹ̀ lé wọn lérí. Ní ìwà bá ti pọ̀ tó yìí, gbólóhùn la ilaha illallah.
Gbólóhùn la ilaha illallah.
Àjọsí 11.
Àjọsí 11.
A bá ṣe gbólóhùn la ilaha illallah 11.
Àbá sí gbólóhùn la ilaha illallah 11 A sì kúlú huwa Allahu lé.
A sì ní kúlú wallahu mẹ́ta tẹ̀lé. Wọ́n ní kò sónítọ̀ ọ̀hún tí ò dọ́dọ̀ Ọlọ́run tí ò ní mú ọ̀kan yòókù dọ́dọ̀ Ọlọ́run.
Kò sí onítọ̀hún tí ó dọ́dọ̀ Ọlọ́run. Tí ó ní mú ọ̀kan yòókù dọ́dọ̀ Ọlọ́run.
Èyí bí yẹn bá mú dáadáa lọ.
Ẹ bá mú dáadáa lọ.
Bí bàbá wa ti dá yìí.
Bí bàbá wa ti dà yìí.
Èyí ó tún wá nìkan yòókù náà tó mú dọ́dọ̀ Ọlọ́run.
Yòókù náà dọ́dọ̀ Ọlọ́run.
Èyí táwọ̀ ọ̀mọ́ lọ gbáà.
Èyí táwọn ọmọ lọ gbáà.
Àmọ́ Ọlọ́run dákun má fi bí wọn Ọlọ́run.
Àmọ́ Ọlọ́run dákun má fi bí Dákun wá yá fi wọn.
Bá wa yá fi wọn. Ọlọ́run bá wa yá fi wọn. Ọlọ́run bá yá fi wọn.
Bá yá fi wọn Ọlọ́run.
Àwọn tí n tá ṣe yí àwọn nìkan ò lè jẹ́ tán.
Ìta fẹ́ ṣe yí àwọn nìkan ò lè jẹ́ tán.
Gbogbo àwọn tó ṣẹ̀ wọ́n lẹ̀.
Àwọn tó ṣẹ̀ wọ́n lẹ̀.
Nínú ilé àlùbáríkà, ilé ara àgbàjì.
Àlùbáríkà ilé
Ọlọ́run dákun jẹ́ ó kárí gbogbo wọn pátápátá.
Ọlọ́run jọ kárí gbogbo wọn.
Bàbá wa Láàjì àgbà àtàwọn tó ṣẹ̀ wọ́n lẹ̀.
Bàbá alájà àgbà. Àwọn tó ṣẹ̀ wọ́n lẹ̀.
Bàbá wa Láàjì àgbà àti gbogbo àwọn ẹlẹ́yà wọn.
Bàbá alájà àgbà. Àti gbogbo àwọn ẹlẹ́yà.
Bàbá wa Láàjì àgbà àti gbogbo bíbí inú wọn.
Bàbá alájà àgbà. Gbogbo bínú wọn.
Bàbá wa Láàjì àgbà àti gbogbo tí ń jẹ́ràn wọn.
Bàbá alájà àgbà. Gbogbo tí jẹ́ràn wọn.
Ọlọ́run dákun jẹ́ ó kárí gbogbo inú ilé yìí lápapọ̀.
Ọlọ́run jọ kárí gbogbo inú ilé yìí lápapọ̀.
Láwọn òkú wa tí wọ́n ti lọ.
Àti gbogbo
فاعلموا أنه لا إله إلا الله، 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 محمد رسول الله صلى الله عليه وسلم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. Àmín mẹ́ta tó hó dáadáa. Àmín, àmín, àmín
ya Allah.
Àwa fẹ́ràn bàbá wa Láàjì àgbà tòní.
Àwọn àti ọlọ́pàá wa alájà àgbà tòní.
Àti gbogbo inú ilé.
Àti gbogbo inú ilé.
Ọlọ́run mú wa dúró.
Ọlọ́mú ọdún.
Gírígírí gírígírí irú báyìí.
Gírígírí irú báyìí.
Èyí dákun Ọlọ́run dọ́kọ́ jìnnà síra wọn.
Dákun Ọlọ́run jẹ́ tó jìnnà síra wọn.
Bisimilahi ìlà.
Bisimilahi ìlàfi.
Bisimilahi
Rahman rahim. إيلافهم قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع.